Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kejì.
Prophetic prayer for the month of February.
Gbogbo ògo jẹ́ ti Ọlọ́run wa.
All glory belongs to God.
Ẹni nínú àánú rẹ̀ tó pa wá mọ́.
The one in his mercy who has preserved us.
Tó jẹ́ ká rí òpin oṣù kínní ọdún yìí láyọ̀ àti àlàáfíà.
The one that permits us to witness the first month in this year.
Tó tún fi àǹfààní fún wa láti rí oṣù kejì láyọ̀ àti àlàáfíà.
And grant us the grace to witness the second month in peace.
Mo wí pé ògo ni fún orúkọ rẹ̀.
I say glory be to his name.
Kí a tó tẹ̀síwájú, a ó lọ yin ọba àwọn ọba.
Before we proceed further, we'll go and give thanks to God.
A ó forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
We will give thanks to him in song.
Èmi ò lè ṣe kémi má yin Olúwa o.
Èmi ò lè ṣe kémi má yin bàbá mi o.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Ìwọ ńkọ́?
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Mo mọ rírì rẹ.
Mo mọ rírì rẹ. Ọba ńlá tó ń jagun ayé mi, mo mọ rírì rẹ.
Mo mọ rírì.
Mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ.
Ọba ńlá tó ń jagun ayé mi, mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ. Ọba ńlá tó ń jagun ayé mi, mo mọ rírì rẹ. Mo mọ rírì o.
Mọ rírì rẹ. Mo mọ rírì rẹ. Ọba ńlá tó ń jagun ayé mi, mo mọ rírì rẹ.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kínní kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kọjá lọ òbí afẹ́fẹ́.
Bí afẹ́fẹ́.
Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kínní kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Ẹ̀yin bàbá mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kìíní kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Láti January wá o, mo wá yìn Olúwa o.
Láti
January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ẹ kọrin.
Láti January wá o.
Mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, èmi wá yìn Olúwa o. Láti January wá o, Túndé yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Lóhùn òkè rẹ̀.
January wá o.
Mo wá yin Olúwa o.
Ó ṣé bàbá January wá o.
Mo wá yin Olúwa o.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yin Olúwa o. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mọ̀rẹ́ Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mélèé ṣàlàyé dúpẹ́.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀.
Mo mọ̀rẹ́ Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mélèé ṣàlàyé dúpẹ́. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ lórí ẹbí wa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mélèé ṣàlàyé dúpẹ́.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀.
Mo mọ̀rẹ́ Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mélèé ṣàlàyé Olúwa mo yìn ọ́ lógo.
dúpẹ́.
Bàbá mo yìn ọ́ lógo. Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Láti January mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí ẹbí wa yìn ọ́ lógo.
Bàbá yìn ọ́ lógo.
Lórí ọmọ a yìn ọ́ lógo.
Bàbá yìn ọ́ lógo.
Lórí aya wa yìn ọ́ lógo.
Bàbá yìn ọ́ lógo.
Lórí ọmọ wa yìn ọ́ lógo.
Bàbá yìn ọ́ lógo.
Lórí ìjọ Ọlọ́run a yìn ọ́ lógo.
Bàbá yìn ọ́ lógo.
Lórí Nàìjíríà a yìn ọ́ lógo.
Bàbá yìn ọ́ lógo.
Lórí gbogbo orílẹ̀-èdè a yìn ọ́ lógo.
Bàbá yìn ọ́ lógo.
Bàbá yìn ọ́ lógo.
Yìn ọ́ lógo. Alágbára o, arọ́nibániṣẹ́ o, ọ̀gbàmùgbàmù àríkìmáyẹ̀ àràbà tiribiti àrìbìtì rábátá, kìnìún ẹ̀yà Júdà, arúgbó ọjọ́, onínú funfun báláwo, àdàgbà má tẹ̀pá, àdàgbà má lo gíláàsì, ọba àwọn ọba.
Bàbá mo yìn ọ́ lógo.
Yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Bàbá yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá
mo yìn ọ́ lógo. Bàbá. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be acceptable.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kejì.
Prophetic prayer for the second month.
À ń gbàdúrà látinú orin Dáfídì Psalm 125.
We are praying from the book of Psalm 125.
A ó jọ jẹ́wọ́ ẹsẹ̀ márààrún yẹn ni.
We will confess the five verses.
Gbé Bíbélì rẹ kó o ṣí sí Psalm 125.
Open your Bible to Psalm 125.
Níbẹ̀ ni ọ̀rọ̀ Olúwa tí Olúwa fún mi fún oṣù yìí wà.
There, the word for this month, that's where it is.
Bí o sì ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn, yóò ṣẹ mọ́ ọ lára.
And as you read it, it shall manifest in you.
Bí o ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn, yóò ṣẹ mọ́ ọ lára.
As you read it, it shall manifest.
Psalm 125.
Psalm 125.
A ó jùmọ̀ ká.
We shall read it together.
One, two, go. Àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí ní ìdí bí kò ṣe pé ó dúró láéláé.
They that trust in the Lord shall be as Mount Zion, which shall be removed, but abideth forever.
Bí òkè ńlá ti yí Jerusalem ká, bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn ènìyàn rẹ̀ ká láti ìsinsìnyí lọ àti títí láéláé.
As the mountains are round about Jerusalem, so the Lord is round about his people from henceforth even forever.
Nítorí tí ọ̀pá àwọn ènìyàn búburú kì yóò bà lé ìpín àwọn olódodo, kí àwọn olódodo kí ó má bàa fi ọwọ́ wọn lé ẹ̀ṣẹ̀.
For the rod of the wicked shall not rest upon the lot of the righteous, lest the righteous put forth their hand into iniquity.
Olúwa ṣe rere fún àwọn ẹni rere àti fún àwọn tí àyà wọn dúró ṣinṣin.
Do good, O Lord, unto those that be good and them that upright in their heart.
Bí ó ṣe ti rú àwọn tí wọ́n yà sípa ọ̀nà wíwọ́ wọn, Olúwa yóò jẹ́ kí wọ́n lọ pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n àlàáfíà yóò wà lórí Ísírẹ́lì.
As for such as turn aside unto crooked ways, the Lord shall lead them forth with the workers of iniquity. But peace shall be upon Israel.
Ṣùgbọ́n àlàáfíà yóò wà lórí Ísírẹ́lì.
But peace shall be upon Israel.
Àkọlé àdúrà wa fún oṣù kejì yìí ni mo pè ní
The title of our prayer for this second month is titled, Lord,
Olúwa, jẹ́ kí àlàáfíà rẹ kí ó wà lórí mi.
let your peace rest upon me.
Ọ̀rọ̀ Ọlọ́run ní ẹsẹ̀ karùn-ún yẹn, ó ní bí ó ṣe ti rú àwọn tí ó yà sí ipa ọ̀nà wíwọ́ wọn,
In the fifth verse, it says, "As for such as turn aside unto their crooked way,
Olúwa yóò jẹ́ kí wọ́n lọ pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀.
the Lord shall lead them forth with the workers of iniquity.
Ṣùgbọ́n àlàáfíà yóò wà lórí Ísírẹ́lì.
But peace shall be upon Israel."
Lórí ìwọ àti ẹbí rẹ ní oṣù kejì yìí,
Over you and your family in the second month, peace shall rest upon you.
àlàáfíà Ọlọ́run yóò wà lórí yín. Ṣàmì dáadáa, mo ní lórí ìwọ àti ẹbí rẹ ní oṣù kejì yìí,
I say over you and your family in the second month,
àlàáfíà Ọlọ́run yóò wà lórí yín.
the peace of God shall rest upon you.
Mo fẹ́ kó gbé ọwọ́ rẹ lé àyà rẹ kó sọ ní ìgbà mẹ́ta tẹ̀lé mi.
I want you to place your hand on your chest and say after me.
Olúwa, jẹ́ kí àlàáfíà rẹ wà lórí mi.
Lord, let your peace rest upon me.
Olúwa, jẹ́ kí àlàáfíà rẹ wà lórí mi.
Lord, let your peace rest upon me.
Ẹlẹ́ẹ̀kẹta, wàá wá fi àwọn ẹbí rẹ sí.
Third time, you attach your family name.
Olúwa, jẹ́ kí àlàáfíà rẹ wà lórí èmi àti ẹbí mi.
Let your peace rest upon me and my family.
Àmín mẹ́ta.
Three amen.
Ọ̀rọ̀ Ọlọ́run tí Olúwa fún wa fún àsọtẹ́lẹ̀ oṣù yìí,
The word of the Lord given to us for this prophetic month,
ó jẹ́ ọ̀rọ̀ ìtùnú tí Olúwa fi rán mi sí ọ.
it's a comforted word sent from me to you.
Bí wọn náà bá wo ohun tó ń lọ ní agbègbè rẹ lórílẹ̀‐èdè tó wà àti ìpínlẹ̀ tó wà,
If you look at what is happening in your environment and over your country,
wàá rí pé àkókò ìjì pọ̀ nínú ayé.
you see we are in the period of storm in this world.
Àkókò ogun wà nínú ayé.
It's the period of battle.
Àwọn àkókò ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́ pọ̀ jantirẹrẹ.
Period of battle that destroy one's day of joy.
Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí lolúwa ní ká fogun iná bú.
The beginning of the year, the Lord asked us to rebuke the fire incident.
Gbé Ọlọ́run ga torí a gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ̀.
We exalt God because we hearken to His word.
Oríṣiríṣi ogun iná ló ń ṣẹlẹ̀ káàkiri.
Lot of fire incidents happen here and there.
Àdúrà mi fún ọ ni pé ní oṣù kejì yìí,
My prayer for you in this month is
iná ayé, iná ọ̀tá, iná ọmọ kò ní jó ọ.
fire of the world shall not burn you.
Irú àmín wo lẹ̀ ń ṣe yìí? Mo ní ní oṣù kejì yìí, iná ayé, iná ọ̀tá, iná ọmọ kò ní jó ọ.
What such of amen is that? In this second month, fire of the world, fire of the enemies, fire of your children shall not burn you.
Ọlọ́run wá ń ṣèlérí pé
And God make a promise that
bó ti wù kí ìjì máa jà lọ́tún lósì,
no matter how storm afflict here and there,
Olúwa ní kí n sọ fún ọ pé nínú oṣù kejì àti jálẹ̀ ọdún yìí,
God asked me to tell you in this second month and in over this year,
àlàáfíà òun Ọlọ́run yóò wà lórí rẹ.
the peace of the Lord shall rest upon you.
Àwọn nǹkan tó ń láti ṣe kí àlàáfíà Ọlọ́run lè wà lórí rẹ náà ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kínní yẹn.
What you ought to do for the peace of God to rest upon you, start from the beginning of that verse.
Ó ní àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì
It says, they that trust in the Lord shall be as Mount Zion,
tí a kò lè ṣí nídìí
which cannot be removed,
bí kò ṣe pé ó dúró láéláé.
but abideth forever.
Bí o ti rìnrìn àjò rẹ lọ lóṣù yìí,
As you journey in this second month, take away your face from woman.
gbé ojú kúrò lára ènìyàn. Má fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé.
Don't depend on man.
Jẹ́ kí ìgbẹ́kẹ̀lé rẹ wà nínú Olúwa.
Depend only on God.
Tó o bá ti gbẹ́kẹ̀lé, àlàáfíà rẹ̀ yóò wà lórí ìwọ àti ẹbí rẹ.
Once you depend on Him, His peace is rest assured upon you.
Ó sọ ní ẹsẹ̀ kejì, ó ní bí òkè ńlá ti yí Jerúsálẹ́mù ká,
It says in the second verse, as the mountains are round about Jerusalem, so the Lord is round about His people.
bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn ènìyàn rẹ̀ ká. Láti ìsinsìnyí lọ àti títí láéláé.
From now henceforth, even forever.
Ìtumọ̀ rẹ̀ ni pé àlàáfíà rẹ̀ tó nóun yóò wà lórí wa yẹn kì í ṣe nísinsìnyí nìkan, àlàáfíà yẹn títí ayérayé ni.
It simply means the peace is not just for now, but forever.
Ẹsẹ̀ kẹta ọ̀rọ̀ Ọlọ́run yẹn ń sọ fún wa, ó nítorí tí ọ̀pá àwọn ènìyàn búburú kì yóò bà lé ìpín àwọn olódodo.
The third verse says, for the rod of the wicked shall not rest upon the lot of the righteous.
Tí a bá ń sọ̀rọ̀ nípa ọ̀pá àwọn ènìyàn búburú,
If we are talking about the rod of the wicked ones,
à ń sọ̀rọ̀ nípa àṣẹ tí òkùnkùn ń lò.
we are talking about authorities the darkness are in charge of.
Ibi gbogbo tó o bá ti rí àwọn darandaran tí wọ́n ń da ẹran, wàá rí ọ̀pá lọ́wọ́ wọn.
Anywhere you see those that control cows, you see a stick with them.
Ọ̀pá yẹn túmọ̀ sí àṣẹ.
That staff is simply implies an authority.
Ibi tí wọ́n bá na ọ̀pá yẹn sí làwọn àgùntàn tàbí ẹran màálù yẹn máa kọjá lọ.
Wherever they stretch those staffs to, those animals will follow it.
Bẹ́ẹ̀ náà ni ìjọba òkùnkùn ní ohun ìjà tá à ń pè ní ọ̀pá àwọn ènìyàn búburú.
The evil spirit has an equipment as the authority of darkness.
Ìyẹn túmọ̀ sí àṣẹ òkùnkùn.
It stands as the authority of darkness.
Wọ́n á máa fi àṣẹ ìdálérú.
They use this authority to destroy home.
Wọ́n á máa fi tú ìgbéyàwó ká.
They use to destroy marriage.
Wọ́n á máa lo àṣẹ yìí láti ti ènìyàn sẹ́nu ikú.
They use this staff to push someone to death.
Wọ́n á máa lo àṣẹ yìí láti fi àìsàn sí ara ènìyàn.
They use this staff to install sickness in people's body.
Bẹ́ẹ̀ ni wọ́n á máa lo àṣẹ yìí tí ń ṣe ọ̀pá ènìyàn burú láti rán àlákàlà sínú ayé ènìyàn.
And these authorities of darkness, they use it to transfer bad dreams into someone's life.
Ṣùgbọ́n Olúwa ń sọ fún ìwọ tó wà lábẹ́ ohùn mi pé ọ̀pá àwọn ènìyàn búburú yẹn kì yóò bà lé ìwọ àtìdílé rẹ.
But the Lord sent me to you, the rod of the wicked one shall not rest upon you and your family.
Àmín rẹ yẹn ò Jiná.
Your amen is not done.
Mo kéde, mo pàṣẹ ní oṣù kejì yìí.
I announce and I prophesy in the second month.
Ọ̀pá àwọn ènìyàn búburú tí í ṣe àṣẹ òkùnkùn
The rod of the wicked ones, which is the authority of darkness,
kò ní bà lé ìwọ àti ìdílé rẹ̀.
it shall not rest upon you and your family.
Àwọn ọ̀pá kan wà
There are some rods.
kì í ṣe láti pa ènìyàn.
It's not just to kill someone.
Ọ̀pá àwọn ènìyàn búburú kan wà, wọ́n fi ti èèyàn sínú ẹ̀ṣẹ̀ ni.
There are some rods used to put someone into sin.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ, ó ní ọ̀pá wọn kì yóò bà lé ìpín àwọn olódodo.
It says the rod of the wicked shall not rest upon the lot of the righteous.
Kí àwọn olódodo kí ó má bàa fi ọwọ́ wọn lé ẹ̀ṣẹ̀.
Lest the righteous put forth their hands unto iniquity.
Lóṣù kejì yìí, oore ọ̀fẹ́ láti rìn nínú ìwà mímọ́,
And this second month, the grace to walk in holiness, the Lord shall release it for you.
Ọlọ́run kó yọ̀ǹda fún ọ. Ẹsẹ̀ kẹrin wípé Olúwa ṣe rere fún àwọn ẹni rere.
The fourth verse says, "Do good, O Lord, unto those that be good."
Lóṣù yìí, tó o bá fẹ́ rí ire Olúwa gbà, ìwọ náà ṣe rere sí àwọn ọmọlàkejì rẹ.
This month, if you want to see the good tidings of God, be good unto your fellow ones.
Tó o bá fẹ́ rí àánú gbà, ìwọ náà ṣe àánú fún àwọn ènìyàn.
If you want to receive mercy for God, be merciful unto your fellow ones.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn wá tẹ̀síwájú ní ẹsẹ̀ karùn-ún tá ó ti gbàdúrà.
It proceeds further where we are going to pray.
Ó ní bí ó ṣe ti rú àwọn tí wọ́n yà sí ipa ọ̀nà wíwọ́ wọn.
As for such as turn unto their crooked way,
Olúwa yóò jẹ́ kí wọ́n lọ pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀.
the Lord shall lead them forth with the workers of iniquity.
Ọlọ́run sọ fún ọ pé lóṣù ìrìn nínú ìwà mímọ́, má lọ sí ọ̀nà àwọn ènìyàn tó wọ́.
This month, the Lord asks you to walk in holiness and not in a crooked way.
Kí o má bàa lọ pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀.
For you not to walk with the workers of iniquity.
Ó ní ṣùgbọ́n àlàáfíà yóò wà lórí Ísírẹ́lì.
But peace shall be upon Israel.
Ìwọ ni Ísírẹ́lì tí Olúwa ń sọ yẹn.
You are the Israel who the Lord is talking about.
Lóṣù yìí àti jálẹ̀ ọdún yìí, àlàáfíà Ọlọ́run yóò wà lórí rẹ.
This month and throughout this year, the peace of the Lord shall rest upon thee.
Ẹ jẹ́ á lọ gbàdúrà.
Let us go and pray.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
My Father, Lord, I thank you
Nítorí pé ẹ jẹ́ kí ìjì oṣù kìíní ó gbá mi lọ.
because the storm of the first month has not afflicted me away.
Ó yá àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I exalt you because the storm of the first month has not afflicted me.
Nítorí pé ẹ jẹ́ kí ìjì oṣù kìíní ó gbá mi lọ. Olúwa ò ṣé o.
Lord, I thank you.
Ẹ jẹ́ kí ìjì oṣù kìíní, ẹ jẹ́ kó gbá mi lọ.
The storm of the first month, it has not afflicted me.
Ẹ jẹ́ kó gbá àwọn ọmọ mi lọ.
It has not afflicted my children.
Olúwa, ẹ jẹ́ kí ìjì oṣù kìíní, ẹ jẹ́ kó gbá mi lọ.
Lord, the storm of the first month has not afflicted me away.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my thanks.
Olúwa ò ṣé o.
Lord, I thank you.
Ó ti wù kí ìjì ó jà tó nínú oṣù náà, Ẹ jẹ́ kó gbá mi lọ.
No matter how the storm has afflicted the first month, it has not afflicted me.
Ẹ jẹ́ kó gbá àwọn ọmọ mi lọ.
It has not afflicted my children.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ṣàmì dáadáa, Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Say, my Father, I thank you
Torí ẹ jẹ́ kí n rí oṣù kejì láyọ̀.
because I witnessed the second month in peace.
Bẹ́ẹ̀ lẹ ò jẹ́ kí àlàáfíà àti àánú yín ó ká kúrò lórí mi.
And your peace and mercy has not departed away from me.
Ó yá àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, Lord, I exalt you because I witnessed this peace in joy.
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ẹ jẹ́ kí n rí oṣù kejì láyọ̀. Ẹ ò jẹ́ kí àánú yín ó ká kúrò lórí mi.
Your mercy has not departed away from me.
Ọmọ Ọlọ́run, ẹ gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, ẹ gba ìyìn mi.
Lord, accept my thanks.
Olúwa, ẹ gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, ẹ gba ìyìn mi.
Lord, accept my thanks.
Olúwa, ẹ gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, ẹ gba ìyìn mi.
Lord, accept my thanks.
Olúwa, ẹ gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, ẹ gba ìyìn mi.
Lord, accept my thanks.
Ẹ ò jẹ́ kí àlàáfíà yín ó ká kúrò lórí èmi àti ẹbí mi.
Your peace has not departed away from me and my family.
Olúwa ò ṣé o. Olúwa ò ṣé o.
Lord, we thank you.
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 Gbọ́ àdúrà, Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Psalm 130 verse 3 àti ẹsẹ̀ kẹrin rẹ̀.
Psalm 130 verse 3 and the fourth verse.
Ó ní Olúwa, ìbá ṣe pé ìwọ máa sàmì ẹ̀ṣẹ̀,
It says, "If thou, Lord, should mark iniquities,
Olúwa, ta ni ìbá dúró?
O Lord, who shall stand?
Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ, kí a lè máa bẹ̀rù rẹ.
For there is forgiveness with thee, that thou mayest be feared."
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Ọlọ́run aláàánú o, Àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú oṣù kejì yìí
O God of Every sin I brought into the second month that will scatter my journey.
tó lè da ìrìn àjò mi rú. Olúwa fi àánú dáríjì mi.
With your mercy, forgive me.
Ó yá sọ́ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father.
Bàbá mi o. Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú oṣù kejì yìí tó lè da ìrìn àjò mi rú.
Lord, every sin I brought into the second month that will scatter my journey.
Olúwa dáríjì mi.
Lord, forgive me.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo fẹ́ ká béèrè fún àánú ìrìn àjò.
I want us to ask for journey mercy.
Mo fẹ́ kó kọrin.
I want you to sing this song.
Aláàánú ni ọ́, Jésù aláàánú ni ọ́. Aláàánú ni ọ́, Jésù aláàánú ni ọ́. Bójú wolẹ̀ kó ṣàánú mi, aláàánú ni ọ́. Kí ló wí náà? Aláàánú ni ọ́, Jésù aláàánú ni ọ́. Aláàánú ni ọ́, Jésù aláàánú ni ọ́. Bójú wolẹ̀ kó ṣàánú mi, aláàánú ni ọ́. Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní Ọlọ́run aláàánú o.
Say, "Oh God of mercy,
Olúwa dá àánú rẹ pọ̀ mọ́ ìrìn àjò mi lóṣù kejì yìí.
combine your mercy with my journey in the second month.
Kí n má bàa ṣubú sọ́wọ́ ọ̀tá.
For me not to fall into the hands of the enemy.
Ó yá àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Oh God of mercy,
Ọlọ́run aláàánú o. Dá àánú rẹ pọ̀ mọ́ ìrìn àjò mi
combine your mercy with my journey in the second month.
ní oṣù kejì yìí. Kí n má bàa ṣubú sí ọwọ́ ọ̀tá.
For me not to fall into the hands of the enemies.
Dá àánú rẹ pọ̀ mọ́ ìrìn àjò mi.
Combine your mercy.
Fún mi ní àánú ìrìn àjò.
Give me a journey mercy.
Kí n má bàa ṣubú sọ́wọ́ ọ̀tá.
For me not to fall into the hands of the enemy.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ó tún àdúrà yẹn gbà fún ìdílé rẹ.
You will repeat that prayer for your family.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus one.
Ọlọ́run aláàánú o.
Oh God of mercy,
Dá àánú rẹ pọ̀ mọ́ ìrìn àjò àwọn ọmọ mi.
combine your mercy with the journey of my children.
Kí àwọn ọmọ mi má bàa ṣubú sí ọwọ́ ọ̀tá lóṣù yìí.
For my children not to fall into the hands of the enemies in this month and throughout this year.
Àti jálẹ̀ ọdún yìí. Ó yá àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ọlọ́run aláàánú o.
Oh God of mercy, combine your mercy with my journey and with my children in this month.
Olúwa dá àánú rẹ pọ̀ mọ́ ìrìn àjò mi àti ti àwọn ọmọ mi lóṣù yìí. Kí èmi àti àwọn ọmọ mi ká má bàa ṣubú sí ọwọ́ ọ̀tá.
For me and my children. For we not to fall into the hands of the enemy.
Dá àánú rẹ pọ̀ mọ́ ìrìn àjò wa.
Combine your mercy with our journey.
Dá àánú rẹ pọ̀ mọ́ ìrìn àjò wa.
Combine your mercy with our journey.
Dá àánú rẹ pọ̀ mọ́ ìrìn àjò wa.
Combine your journey with
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ọlọ́run tá a fi ń gbàdúrà ẹsẹ̀ kínní rẹ̀ yẹn.
The word of the Lord which was in playing the first verse.
Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa
They that trust in the Lord shall be as Mount Zion, which cannot be removed, but abideth forever.
yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí bí kò ṣe pé ó dúró láéláé. A ó porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Olúwa, mo gbẹ́kẹ̀lé ọ.
Lord, I rely on you.
Lóṣù yìí, má jẹ́ kójú ó tì mí.
This month I shall not be ashamed.
Ìgbẹ́kẹ̀lé mi nínú Olúwa láti ṣe rere lóṣù yìí.
For me relying on you to succeed in this month, it must not be in vanity.
Olúwa, má jẹ́ ó já sásán. Oye àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, mo gbẹ́kẹ̀lé ọ.
Lord, I trust in you in this month and throughout this year.
Nínú oṣù yìí, jálẹ̀ ọdún yìí, má jẹ́ kójú ó tì mí.
I must not be ashamed.
Ìgbẹ́kẹ̀lé mi nínú Olúwa.
I trust in the Lord.
My confidence in the Lord to succeed this month shall not fail.
Ìgbẹ́kẹ̀lé mi ní Olúwa láti ṣe àṣeyọrí kò ní bọ́ sí.
My confidence in the Lord to succeed in this month, it shall not fail.
Ìgbẹ́kẹ̀lé mi ní Olúwa láti lu àlùyọ lọ́dún yìí kò ní já sí asán.
Ìgbẹ́kẹ̀lé mi nínú Olúwa láti ṣe rere nínú oṣù yìí.
My confidence in the Lord to succeed in this month, it shall not fail.
Olúwa, má jẹ́ ó já sásán. Ọlọ́run Má jò já sásán.
It shall not fail.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹsẹ̀ kẹta ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ó ní nítorí ọ̀pá àwọn ènìyàn búburú
The third verse says, "For the rod of the wicked ones shall not rest upon the lot of the righteous."
kì yóò bà lé ìpín àwọn olódodo. Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, "My Father, authority of darkness,
Àṣẹ òkùnkùn tí ọ̀tá bá gbé sókè láti lò lórí mi àti ẹbí mi lóṣù yìí,
the one enemies are preparing to use over me and my family, Lord, return it back to the enemy."
Olúwa dá padà sórí ọ̀tá náà. Òye àdúrà.
Open your mouth and fire prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, authorities of darkness, the one enemies are ready to use over me and my family, Lord, let it backfire to the enemies.
Bàbá mi o. Àṣẹ òkùnkùn tí ọ̀tá fẹ́ gbé sókè láti lò lórí èmi àti ìdílé mi lóṣù yìí, Olúwa dá padà sórí ọ̀tá. Olúwa dá padà sórí ọ̀tá.
Let it backfire to the enemies.
Olúwa dá padà sórí ọ̀tá.
Let it backfire to the enemies.
Dá padà sórí ọ̀tá.
Let it backfire to the enemies.
Dá padà sórí ọ̀tá.
Let it backfire to the enemies.
Olúwa dá padà.
Lord, let it backfire.
Olúwa dá padà.
Lord, let it backfire.
Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà.
Lord, let it backfire.
Olúwa dá padà.
Let it backfire.
Olúwa dá padà. Olúwa dá padà.
Lord, let it backfire.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àṣẹ òkùnkùn wà o.
The authorities of darkness,
We call them remote controlling powers.
A pè wọ́n ní agbára tó máa ń darí èèyàn.
Bàbá wa nínú Olúwa kan ló sọ̀rọ̀ ọmọ ọjọ́ wọn kan fún wa.
Our father tell us about someone in their church.
Lóru obìnrin yìí sùn.
This in the midnight, this female slept and she heard a voice.
Ó dẹ̀ gbọ́ ohùn pé dìde.
"Arise, pull off your clothes, open the door and go."
Bọ́ aṣọ rẹ. Ó yá lọ sílẹ̀kùn. Máa jáde lọ bẹ́ẹ̀. Ó dẹ̀ bọ́ aṣọ.
And she pulled off her clothes.
Ọkọ ẹ̀ ti sùn fọ́nfọ́n.
Her husband is fast asleep.
Ó ṣílẹ̀kùn kínní.
She opened the first door.
Ó ṣílẹ̀kùn kejì.
She opened the second door.
Ó ṣí main gate láago 1 òru.
She opened the main gate at 1 a.m.
Ó dẹ̀ rin street àdúgbò wọn jálẹ̀.
And she went through her street.
Nígbà tó máa dé express, ó gbóhùn Olúwa létí rẹ̀ pé ọmọ Jésù kì í ya wèrè.
And once she got to the express, she heard the voice of the Lord in her ear. The child of God does not go insane.
Ní ojú rẹ̀ bá ṣí, ló bá sáré padà wálé.
And her eyes were opened. And she ran back home.
Bó ṣe ṣílẹ̀kùn yẹn náà ló ti gbogbo ẹ̀.
As she opened the door, so she locked them back.
Ó tún sùn sórí bẹ́ẹ̀dì, ọkọ ṣe ń sùn lọ.
And she slept on the bed. The husband was still sleeping.
Ká ní kò rí àánú gbà ní bó ṣe máa ya wèrè nìyẹn.
If she did not receive the message, that's how she's going to go insane.
Ìwọ náà wo àwọn ọmọ rẹ tó ń hùwà tí ò yẹ kó máa wù yẹn, àṣẹ òkùnkùn náà ń lò fún mi.
Look at your children that are misbehaving in the authorities of darkness.
Ẹ pe orúkọ Jésù pẹ̀lú ìtara lẹ́ẹ̀kan ṣoṣo.
Call Jesus with zeal.
Wà ní bàbá mi o.
Say, "My Father."
Àṣẹ òkùnkùn tí ọ̀tá gbójúlé láti lò lórí èmi àti ẹbí mi lóṣù yìí,
Authorities of darkness, the enemies are depending on to use over me and my family, Lord, let it backfire to the enemies.
Olúwa yí ilé ọ̀tá náà lórí. Ẹ gbàdúrà.
Open your mouth and fire prayers.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Àṣẹ òkùnkùn tí ọ̀tá gbójúlé láti lò lórí èmi àti ẹbí mi lóṣù yìí, Olúwa dá padà sórí ọ̀tá náà.
Authorities of darkness, which the enemies are depending on, use over me and my family. Lord, let it backfire to the enemies.
Olúwa dá padà.
Lord, let it backfire.
Olúwa dá padà.
Lord, let it backfire.
Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà.
Lord, let it backfire. Lord, let it backfire.
Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà.
Lord, let it backfire.
Olúwa dá padà.
Lord, let it backfire.
Olúwa dá padà. Olúwa dá padà.
Lord, let it backfire.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
A ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
We'll repeat that prayer once again.
Bàbá tí ń dé ìkóríta yẹn, a máa kígbe, Olúwa dá padà lórí ọmọ, dá padà lórí aya, dá padà lórí mi, dá padà lórí iṣẹ́ mi, dá padà.
Once we get to a stage, you shout, "Lord, let it backfire over my children, over my wife, over me, over my work."
Ẹ pe orúkọ Jésù ní ìgbà méje báyìí.
Call Jesus seven good times.
Wà ní bàbá mi o.
Say, "My Father."
Àṣẹ òkùnkùn tí ọ̀tá mi gbójúlé
Authorities of darkness, my enemies are depending on,
tó fẹ́ fi dá ọ̀nà mi rú àti tàwọn ọmọ mi rú lóṣù yìí,
which they want to use to mar my journey and my children's journey, Lord, let it backfire today.
Olúwa dá padà sórí rẹ̀. Orí àdúrà.
Open your mouth and fire prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Àṣẹ òkùnkùn tí ọ̀tá mi gbójúlé, tí wọ́n fẹ́ fi da ọ̀nà mi rú lóṣù yìí, wọ́n fẹ́ fi da ọ̀nà àwọn ọmọ mi rú, Olúwa dá padà sórí ọ̀tá náà.
Authorities of darkness, which my enemies are depending on, We don't use to mar my journey this month. We don't use to mar my children's journey. Lord, let it backfire.
Olúwa dá padà.
Lord, let it backfire.
Olúwa dá padà. Olúwa dá padà lórí ọmọ, dá padà.
Lord, let it backfire. Over me, let it backfire.
Olúwa dá padà lórí aya, dá padà.
Lord, over my wife, let it backfire.
Olúwa dá padà lórí iṣẹ́, dá padà.
Lord, let it backfire. Over my work, let it backfire.
Olúwa dá padà lórí iṣẹ́ ìránṣẹ́, dá padà.
Over my ministry, let it backfire.
Olúwa dá padà. Olúwa dá padà.
Let it backfire.
Olúwa dá padà. Olúwa dá padà.
Lord, let it backfire.
Olúwa dá padà. Olúwa dá padà.
Lord, let it backfire. Lord, let it backfire.
Olúwa dá padà. Olúwa dá padà.
Lord.
Jésù Olúwa wa.
In Jesus' Name, our Lord.
Mo sọ ọ́ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I decree in the name of the Father, Son, and Holy Spirit.
Bí àmì rẹ bá pé márùn-ún,
If your amen is in fivefold,
ọ̀pá àwọn ènìyàn búburú
the rod of the wicked one,
tí í ṣe àṣẹ òkùnkùn,
which is the authority of darkness,
tí ọ̀tá múra láti fi bi ìrìn àjò rẹ àti tàwọn ọmọ ṣubú lóṣù yìí.
which the enemies are ready to use to fall you and your children's journey.
Bó o ti rí àmì márùn-ún ṣe, ó yá kó yílé ọ̀tá náà lórí.
If you can say five amen, let it backfire to the enemies.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ ní ẹsẹ̀ kẹta yẹn, ibẹ̀ ni mo ṣì wà.
The word of the Lord states in the fourth verse, that's where I am.
Ó ní nítorí tí ọ̀pá àwọn ènìyàn búburú kì yóò bà lé ìpín àwọn olódodo,
For the rod of the wicked shall not rest upon the lot of the righteous,
kí àwọn olódodo kí ó má bàa fi ọwọ́ wọn lé ẹ̀ṣẹ̀.
lest the righteous put forth their hands unto iniquity.
Ìtumọ̀ rẹ̀ ni pé àṣẹ kan wà tí ọ̀tá fi ń tìyàn sínú ẹ̀ṣẹ̀.
It literally means there are some staff enemy used to put one into sin.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Nínú ìrìn àjò mi lóṣù keje,
in my journey in this second month and throughout this year, do not permit the enemy to push me into sin.
jálẹ̀ ọdún yìí, má gbà fún ọ̀tá láti tì mí sínú ẹ̀ṣẹ̀. Má gbà fún ẹran ara láti tì mí sínú ẹ̀ṣẹ̀.
Do not permit flesh to push me into sin.
Ó yá àdúrà orúkọ Jésù.
Open your mouth and fire prayer. In the name of Jesus, my Father, in my journey the second month and throughout this year and throughout all my life, do not permit the enemies to push me into sin.
Bàbá mi o. Olúwa, nínú ìrìn àjò mi oṣù keje àti jálẹ̀ ọdún ìjálẹ̀ ayé mi, má gbà fún ọ̀tá láti tì mí sínú ẹ̀ṣẹ̀. Má gbà fún ẹran ara láti tì mí sínú ẹ̀ṣẹ̀.
Do not permit the flesh to push me into sin.
Ẹ sọ̀rọ̀.
Speak out.
Ẹ sọ̀rọ̀.
Speak out.
Ẹ sọ̀rọ̀.
Speak out.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹsẹ̀ kẹrin yẹn wípé Olúwa ṣe rere fún àwọn ẹni rere
The fourth verse says, "Do good, O Lord, unto those that be good, and to them that are upright in their heart."
àti fún àwọn tí àyà wọn dúró ṣinṣin. Ọlọ́run wa jẹ́ ẹni rere tó dẹ̀ máa ń fi re wá àwọn ènìyàn rẹ̀ rí.
Our God is a Lord that doeth good things and look and locate people with good things.
Bí ogun ṣe wà nínú oṣù yìí, bẹ́ẹ̀ náà ni ire pọ̀ nínú rẹ̀.
As they are evil in this month, so they are also good tidings in this month.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once, my Father.
Bàbá mi o. Bí mo ti ń rìnrìn àjò mi lọ nínú oṣù yìí,
As I journey in this second month,
ibi gbogbo tí ire ayé mi wà,
everywhere where my goodness is hanging, from the young and old,
lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, ní àríwá, ní gúúsù, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn,
from the north, west, south, and east,
Olúwa gba ire náà jáde fi lé mi lọ́wọ́.
Lord, bring out the good tidings and give them to me.
Ó yá àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus, my Father,
Bàbá mi o. Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ nínú oṣù yìí, ibi gbogbo tí ire mi wà, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, ní Nàìjíríà, lókè òkun, ní àríwá, ní gúúsù, ní ìwọ̀ oòrùn, ní ìlà oòrùn, Gba ire mi wá fún mi kí o sì fi lé mi lọ́wọ́.
as I journey in the second month, everywhere where my blessings are hanging, from the young and the old, in Nigeria and overseas, in the north, in the south, in the east, and in the west. Bring out my good tidings and give them to me.
Olúwa, gbà wá fún mi kí o fi lé mi lọ́wọ́.
Lord, bring them out for me and give them to me.
Gbà wá fún mi kí o fi lé mi lọ́wọ́.
Bring them out for me and give them to me.
Gbà wá fún mi fi lé mi lọ́wọ́.
Bring them out for me. Bring them out for me.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ọlọ́run wa jẹ́ Ọlọ́run àpèdáhùn.
Our God is a God that answers all calls.
Bí o ti sọ yẹn, Ọlọ́run dẹ̀ máa dáhùn rẹ̀.
As you say it, the Lord shall answer it.
Kọ orin yìí kó fi ṣe ìdídí àdúrà ìpele tó ń gbà yẹn.
Sing this song as a seal to the section of that prayer.
Orin yìí ló máa fi béèrè fún ire.
You use this song to ask for blessing.
Ire mi ní gúúsù, ire mi láríwá, ire mi ní ìlà oòrùn, níwọ̀ oòrùn tọ̀ mí wá. Ire mi,
Ire mi ní gúúsù, ire mi láríwá,
ire mi ní ìlà oòrùn, níwọ̀ oòrùn tọ̀ mí wá. Ire mi ní gúúsù, ire mi láríwá o, ire mi ní ìlà oòrùn, níwọ̀ oòrùn tọ̀ mí wá. Ire ayé mi o, ire mi ní gúúsù, ire mi láríwá, ire mi ní ìlà oòrùn, níwọ̀ oòrùn tọ̀ mí wá. Bí àmì rẹ bá pé mẹ́ta, mo sọ ọ́ ní orúkọ Olúwa.
If your amen isn't three I decree in the name of the Lord.
Bí o ti rìnrìn àjò rẹ lọ lóṣù keje, ibi gbogbo tí ire ayé rẹ wà,
As you journey in this second month, everywhere Your good tidings are hanging
Lórílẹ̀‐èdè tó wà ní tàbí lókè òkun.
in this country or overseas,
Lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà.
from the young or the old, Is it near or far?
Nítòsí, lọ́nà jíjìn. Ìlà oòrùn, ìwọ̀ oòrùn ni.
The north or the south, the west or the east.
Ní gúúsù tàbí àríwá. Bí àmín rẹ bá pé mẹ́ta.
If your amen isn't three
Olúwa yóò gba ire náà, yóò fi lé ọ lọ́wọ́.
The Lord shall bring them out and give them to you.
Ẹ kígbe àdúrà ilé.
Shout this prayer loud and clear.
Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ lóṣù yìí,
Lord, as I journey in this month,
má jẹ́ kí n bọ́ sọ́wọ́ àwọn arógo bògo jẹ́.
I must not go into the hands of those that destroy glory.
Má jẹ́ n bọ́ sọ́wọ́ àwọn afògo ṣòfò.
I must not go into the wasters of glory.
Ó yá àdúrà.
Open your mouth and fire prayer.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord, as I journey in the second month,
Bí mo ti rìnrìn àjò mi lọ nínú oṣù keje, má jẹ́ n bọ́ sọ́wọ́ àwọn arógo bògo jẹ́.
I must not go into the hands of the destroyers of glory.
Má jẹ́ n bọ́ sọ́wọ́ àwọn arógo fògo ṣòfò.
I must not go into the wasters of glory.
Ó yá, gbàdúrà yìí.
Pray, pray, Pray very well.
Gbàdúrà yìí. Gbàdúrà yìí. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo fẹ́ kó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
I want you to pray it for your children.
Wàá máa wí tẹ̀lé mi pé mo pàṣẹ.
You say after me, I decree.
Sọ̀rọ̀ sókè, mo pàṣẹ.
Speak up. I decree and I prophesy
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn ọmọ mi.
into my children's life.
Ẹ̀yin ọmọ mi o.
You, my children, hear the word of the Lord.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bí ẹ ti rìnrìn àjò yín lọ lóṣù yìí,
As you journey in the second month,
ẹ ò ní bọ́ sọ́wọ́ àwọn afògoṣòfò.
you shall not go to the hand of the wasters of glory.
Ó yá àdúrà, orúkọ Jésù.
Open your mouth and fire prayer. In the name of Jesus, my Father,
Bàbá mi o. Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, ẹ̀yin ọmọ mi o, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
I decree and I prophesy, you, my children, hear the word of the Lord.
Bí ẹ ti ń lọ nínú oṣù kejì yìí, ẹ ò ní bọ́ sọ́wọ́ àwọn arógo fògo ṣòfò.
As you go in the second month, you shall not go to the hand of the wasters of glory.
Ẹ ò ní bọ́ sọ́wọ́ àwọn afògo ṣòfò.
You shall not go to the hand of the wasters of glory.
Ẹ ò ní bọ́ sọ́wọ́ àwọn afògo ṣòfò.
You shall not go to the hands of the wasters of glory.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àdúrà wa kù mẹ́ta.
Our prayer remains three.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ ní ìpele orí ẹsẹ̀ karùn-ún yẹn.
The word of the Lord says in the fifth verse, in 5b,
5b. Ó ní Olúwa yóò jẹ́ kí wọ́n lọ pẹ̀lú àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀.
But the Lord shall lead them forth workers of iniquity.
Ṣùgbọ́n àlàáfíà yóò wà lórí Ísírẹ́lì.
But peace shall be upon Israel.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ọlọ́run àlàáfíà.
Oh God of peace.
Ní oṣù kejì àti jálẹ̀ ọdún yìí,
In this second month and throughout the year,
jẹ́ kí àlàáfíà rẹ wà lórí èmi àti ẹbí mi.
let your peace be upon me and my family.
Ó yá àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Ọlọ́run àlàáfíà.
Oh God of peace.
Bí mo ti rìnrìn àjò mi lọ lóṣù keje àti jálẹ̀ ọdún yìí, Olúwa, jẹ́ kí àlàáfíà rẹ wà lórí èmi àti ẹbí mi.
As I journey in the second month and throughout this year, Lord, let your peace be upon me and my family.
Gbàdúrà yẹn dáadáa o.
Pray very well.
Sọ fún Ọlọ́run, jẹ́ kí àlàáfíà rẹ wà lórí èmi àti ẹbí mi.
Tell it to God. Let your peace be upon me and my family.
Bàbá ń jáde láàárọ̀, ká jáde pẹ̀lú àlàáfíà.
If you are going out in the morning, we shall go out with peace.
Bí a bá ń wọlé ní àṣálẹ́, ká wọlé pẹ̀lú àṣálẹ́.
Once we are coming back in the evening, let's come out with peace.
Lójú àlá wa, kí àlàáfíà ó wà níbẹ̀.
In our dream life, let peace reign.
Nígbà tá a bá ń sùn, kí àlàáfíà kó wà níbẹ̀.
When we are sleeping, let peace reign.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Yẹ ká kọrin ká fi ṣèdìdí ìpele àdúrà yìí.
Let's sing this song to seal this section of prayer.
Ní Fẹ́búárì, èyí tí àánú ń sọ ni mo mọ̀. Ní Fẹ́búárì, èyí tí àánú ń sọ ni mo fi ṣàgbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu. Ní Fẹ́búárì, èyí tí àánú ń sọ ni mo mọ̀. Lóṣù kejì o, èyí tí àánú ń sọ ni mo fi ṣàgbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu. Ní 2020, èyí tí àánú ń sọ ni mo mọ̀. Lóṣù kejì yìí o, èyí tí àánú ń sọ ni mo fi ṣàgbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu. Bí o ti sọ yẹn bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí fún ìwọ àti ẹbí rẹ.
As you have said, so shall it be for you and your family.
Ẹ jẹ́ gbàdúrà méjì tó kù.
Let's pray the remaining.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Two prayers. Call Jesus three times.
Olúwa, nínú oṣù kejì
Lord, in the second month and throughout this year,
àti jálẹ̀ ọdún yìí, má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
not permit the enemies to withdraw bitter tears from me.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, in the second month and throughout this year, do not permit the enemies to withdraw bitter tears from me.
Olúwa, nínú oṣù kejì àti jálẹ̀ ọdún yìí, má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi. Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
Do not permit the enemies to withdraw bitter tears from me.
Ẹlẹ́dá mi o, èmi ò sọ kún mọ́.
Lord, do not permit the enemies to withdraw bitter tears from me and my family.
Ẹlẹ́dá mi o, èmi ò sọ kún mọ́ o.
Lord, do not permit the enemies to withdraw bitter tears from me.
Bí ìràwọ̀ mi ò bá dára. Fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò sọ kún mọ́ o. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àdúrà tó kẹ́yìn rè, wàá gbé oṣù kejì yẹn lọ́wọ́ rẹ.
The last prayer, you put the second month in your hand.
A fẹ́ ṣe ìsọmọ lórúkọ fún oṣù yẹn.
Want to have a naming ceremony now.
Wàá gbé lọ́wọ́ rẹ nínú ẹ̀mí.
You put them in your hands and spirit, and you begin to prophesy.
Wàá máa wá sọ tẹ́lẹ̀. Ìwọ oṣù kejì, oṣù February,
Do the second month, the month of February.
gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Oṣù àánú mi ló máa jẹ́.
You shall be my month of mercy.
Oṣù ààbò mi ló máa jẹ́.
You shall be my month of preservation.
Oṣù àlàáfíà mi ló máa jẹ́.
You shall be my month of peace.
Oṣù tí màá ti rí ìrànlọ́wọ́ Ọlọ́run àti ti ènìyàn gbà.
The month where I will receive the assistance of God and man.
Bí Ọlọ́run bá ṣe fún ọ lóhùn tó, wàá bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀.
As God give you utterances, you begin to speak out.
Ó yá, àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ìwọ oṣù kejì yìí, oṣù February, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
My Father. You this month, month of February, the word of the Lord.
Oṣù àlàáfíà mi ló máa jẹ́ o.
You shall be my month of peace, my month of assistance,
Oṣù ìrànlọ́wọ́ mi. Oṣù tí màá ti rí àánú.
month where I receive of God, where I won't trouble over my children.
Oṣù tí mi ò ti ní dààmú lórí ọmọ. Oṣù yìí á pè mí.
This month shall profit.
Oṣù yìí á sàn mí.
This month shall be In this month, I receive the mercy of God.
Nínú oṣù yìí, mo máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. Mo máa rí ti ènìyàn gbà.
I receive the mercy of man.
Máa sọ tẹ́lẹ̀.
Speak up.
Máa sọ tẹ́lẹ̀.
Speak up.
Àlàáfíà Ọlọ́run yóò wà lórí èmi àti ẹbí mi.
The mercy shall be upon me and my family.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Múra kó máa ṣe àmì bí mo ti ń súre fún ọ.
Prepare to say amen as I prophesy for thee.
Ọba àwọn ọba, gbé ọ̀gá.
King of kings, we exalt you
Fún àánú tí a tún rí gbà láti rí ọjọ́ kìíní nínú oṣù kejì.
for the mercy we received for the first day of the first month, second month.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your name.
Olúwa, gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Ọlọ́run, ẹ gba ìyìn wa.
Lord, accept our thanks.
Mo sọ sí ayé rẹ bí o ti ń lọ ní oṣù kejì.
I decree to your life as you go in the second month,
Nínú ìrìn àjò rẹ, àánú yóò darapọ̀ mọ́.
in your journey, mercy shall be combined.
Àánú yóò darapọ̀ mọ́.
Mercy shall be combined in your journey.
Ọlọ́run àlàáfíà yóò pàṣẹ àlàáfíà sílé rẹ.
God of peace shall authorize peace in your family.
Yóò pàṣẹ àlàáfíà sórí àwọn ọmọ rẹ.
He shall authorize peace over your children.
Sórí aya, sórí ọkọ rẹ, yóò pàṣẹ àlàáfíà.
Over your wife and husband shall authorize peace on them.
Bí ìwọ àti àwọn ọmọ rẹ ti ń rìnrìn àjò yín lọ lóṣù yìí,
As you and your children journey in the second month,
ẹ ò ní bọ́ sọ́wọ́ àwọn afògoṣòfò.
you shall not go to the end of the wasters of glory.
Ó ní àlàáfíà yóò sì wà lórí Ísírẹ́lì.
Says, and peace shall be upon Israel throughout this year.
Títí oṣù yìí máa fi parí. Títí ọdún yìí máa fi lọ.
Throughout this year,
Àlàáfíà Ọlọ́run yóò wà lórí rẹ.
peace of the Lord shall be upon thee.
Mo wá sọ bí ikọ̀ àtìríjú Olódùmarè.
I decree as an oracle of God.
A kọ nínú ìwé Mátíù orí 2 ẹsẹ̀ 18.
It is written in Matthew 2 verse 18.
Ó ní ní Rámà la gbọ́ ohùn.
It says, in Ramah there was a voice heard, lamentation and weeping,
Ohùn ẹkún àti ọ̀fọ̀ ńlá. Ó ní Rákélì ń sọkún àwọn ọmọ rẹ̀.
and great mourning, Rachel weeping for her children, and would not be comforted because they are not.
Kò sì gbìpẹ̀ nítorí wọn kò sí mọ́. Lóṣù kejì yìí, ohùn ọ̀fọ̀, ohùn ẹkúnrẹ́rẹ́ a ò ní gbọ́ nílé rẹ.
In the second month, voice of lamentation, of weeping, it shall not be heard in your bosom.
Ohùn tá ò gbọ́ nílé rẹ náà ni
The voice that shall be heard in your bosom shall be voice of thanks, voice of day of joy,
ohùn ọpẹ́, ohùn ọjọ́ ayọ̀, ohùn àwọn tó ń wí pé ẹ fi ọpẹ́ fún Olúwa.
voice of them that will say, give thanks to the Lord.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Mo rí ìwọ àtìlé rẹ bọnú ẹ̀jẹ̀ Jésù.
I soak you and your family with the blood of Jesus.
Bó o ti ń lọ nínú oṣù, ẹ̀jẹ̀ Jésù yóò ṣe ààbò lórí rẹ.
As you go in the second month, the blood of Jesus shall be your shield.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
And so shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè. Bí a ti máa ń ṣe, ẹ fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn yín. Jẹ́ kí àwọn náà ó gbàdúrà kí wọ́n pe àlàáfíà Ọlọ́run sórí wọn. Bákan náà, fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè tàbí kẹ́ send message sí nọ́mbà yìí 08023812685. Tàbẹ́ fẹ́ máa gbádùn àwọn àdúrà wa mìíràn, àti ní ogunlọ́gọ̀ àdúrà bíi over 600 prayers lórí YouTube. O lè fi ṣèṣọ́ òru, o lè fi gbà àwẹ̀. Oríṣiríṣi topic ló wà ńbẹ̀. Ẹ lọ sórí YouTube kẹ́ lọ ṣàwárí Pastor Túndé Bámigbóyè, ẹ rí àwọn àdúrà yẹn níbẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ darapọ̀ mọ́ ọmọ ẹgbẹ́ Yorùbá Prayer Team láti máa gbàdúrà Yorùbá lójoojúmọ́, ẹ forúkọ yín ṣọwọ́ lórí Facebook sí Yorùbá Prayer Team. A ó gbà yín sínú ẹgbẹ́ náà, ẹ ó sì máa gbádùn Ọlọ́run títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ àti oṣù tó ń bọ̀. Ó máa wà lálàáfíà.
Amen.
Jésù Olúwa wa.
Amen. Amen. Amen.
Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ẹ pariwo fáyà yà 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 yà.
Yeah, yeah, yeah.